Ọ̀rẹ́ kì í yọ̀rẹ́, àkóbá ni kì í yára wọn lọ́rọ̀ àwọn afurasí adigunjalè mẹ́rin tíléeṣẹ́ ọlọ́pàá fi ọ̀rọ̀ wọn lédè fáwọn oníròyìn lọ́sẹ̀ tó kọjá yìí pé wọ́n ń gbé àgbègbè Mushin nípìnlẹ̀ Èkó, àmọ́ àgbègbè Ìjẹ̀bú nípìnlẹ̀ Ògùn ni wọ́n ti ń lọ́ọ́ pa àwọn èèyàn lẹ́kún lójoojúmọ́ kọ́wọ́ pálábá àwọn tó ségi. Méje làwọn afurasí ọ̀daràn náà, mẹ́rin lọ́wọ́ bá nínú wọn, wọ́n sì ń wá àwọn mẹ́ta yòókù. Ikọ̀ tẹlifíṣàn Aláròye fọ̀rọ̀ wá àwọn tọ́wọ́ bá yìí lẹ́nu wò láìpẹ́ yìí. Ọ̀kọ̀ọ̀kan wọn ló sọ ohun tó gbé òun dédìí olè jíjà, ipa tí wọ́n kó lóko olè àti bọ́wọ́ ṣe tẹ̀ wọ́n. Èyí làlàyé tí wọ́n ṣe.
Ezekiel Jason.
Ọmọ bo ni ẹ́?
Ọmọ Ṣàrà, ọmọ 30 years. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Gbá ló bẹ̀rẹ̀ sí jalè?
Time January.
Èwo ló lè àkọ́kọ́ tẹ kọjá?
Òun náà ni èmi àti àwọn ilé ìjọ lọ. Aláàkọ́ lèmi àti àwọn èèyàn kan la jọ wà tẹ́lẹ̀, bọ̀ àwọn yẹn àjọ wa wà mọ́.
Iṣẹ́ wo lẹ ti ṣe pẹ̀lú àwọn yẹn?
Iṣẹ́ ìṣàrà náà ni. Wọ́n máa ń pe bọ̀bọ́ kan ní Bàbórí, òun ló fún wa ní link ẹ̀. Wọ́n máa ń pe èèyàn kan ní Bàbórí, òun ló fún wa ní link ẹ̀.
Bàbá?
Bàbórí.
Bàbórí.
Bẹ́ẹ̀.
Iṣẹ́ wo ni Bàbórí yẹn ń ṣe?
Ìyẹn ó máa ń ta àwọn drug nǹkan kan bẹ́ẹ̀ yẹn ló máa ń ta.
Báwo lẹ ṣe ń jí, báwo lẹ ṣe ń jalè, báwo lẹ ṣe ń jí?
Àwọn yẹn, àwọn bọ̀bọ́ Bàbórí yẹn, òun ló máa wá, ló máa wọlé, wọ́n máa gba fóònù, tó bá ti gba fóònù wọn, wọ́n dẹ̀ máa.
Ìgbà wo ló máa wọlé?
Alẹ́ lóru ni.
Ọláìtàn.
Ọláìtàn kí ni?
Ṣóníbàárẹ̀. Dírẹ́fà tí mo wà wọn lọ síbi tó ti lọ rob.
Lápá abo níbẹ̀, ìlú wo nìyẹn?
Mọ́tò wo?
Ní Ráfọ̀. Ẹ̀yin bọ̀bọ̀ Bàdó yẹn ló gbé mọ́tò yẹn fún mi. Tẹ̀mọ̀ ó lè ní wọ́n máa ń gba mọ́tò tó bá ti lọlé, tó bá ti lọ jalè.
Mọ́tò mi lẹ ti jọ gbà rí?
Mi tẹ̀lé wọn gba mọ́tò yẹn, wọ́n lọ gbé mọ́tò yẹn fún mi. Òun ní máa ń drive wọn lọ sọ́yọ́, wọ́n máa lọ sọ́yọ́ lọ jalè, irú iṣẹ́ táwọn lè gbé mi lọ ṣe.
Lọ ṣe kí lẹ
Ọlámilékan Tẹ́níọlá.
Tẹ́níọlá, ọmọ ìlú bo ni?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìṣàrà.
Ìṣàrà lápá bó ń Ṣàrà?
Kíkẹ́ Photo Street.
Àwọn ọdún mélòó ni ẹ́?
I'm 22 years old. Torí ṣe ni pé ẹni tí mo Ezekiel Jáyésinmi ni mo mọ̀.
Máa dárúkọ ẹ̀, kí lórúkọ ẹ̀?
So ó jẹ́ pé iṣẹ́ kan ṣo la jọ ṣe.
Irú iṣẹ́ wo nìyẹn?
Mechanic ọ̀kadà ni máa ń ṣe. So mechanic ọ̀kadà náà làwọn máa ń ṣe. But àwọn tí ṣáájú mi ṣe freedom. So January lèmi àti wọn mọ́ra. Torí January ọdún tàwa yìí, 2020.
January ọdún wo?
Last year mo gbà yọ̀ǹda. So máa ṣáà gbà mí tí bá ṣiṣẹ́, máa ń gbéṣẹ́ lọ sọ́dọ̀ wọn, máa ń ṣiṣẹ́. So ọlá pé mi ò ní experience àwọn jẹ́ lista yẹn, so mo fi súnmọ́ wọn. So àwọn máa jọ máa mú mi jáde, a máa jọ lọ ń ṣiṣẹ́, a máa jọ ń ṣe gbogbo ẹ̀. So kò pẹ́ mo pè wọ́n pé ń bọ̀ lọ́wọ́ wà, wọ́n náà wà ní Ògìjò, pé ṣé mo lè wá bá wọn.
Kò sí ní fóònù tó fi pò wọ́n gbà tó lóòrìn fóònù lọ́wọ́?
Small phone, mo yá small phone mọ́ èmi. So wọ́n fún mi sim mi. So mo ṣáà tẹ̀ sim sínú, mo connect mọ́ wọn pé àwọn wà lógìjò. So báyìí wà lógìjò yẹn náà, wọ́n ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀, wọ́n ń gbaṣẹ́, wọ́n ń gbaṣẹ́. So wọ́n máa ń sọ̀rọ̀ pẹ́ létí mi pé visit, visit. Mi ò mọ̀ nǹkan, mi ò mọ̀.
Irú iṣẹ́ wo ló ń ṣe tó ń gbaṣẹ́, wọ́n ń gbaṣẹ́?
Jẹ́ wọ́n máa lọ ń ṣiṣẹ́, wọ́n máa lọ ń ṣiṣẹ́ ń ta, wọ́n máa lọ ń ṣiṣẹ́. So wọ́n máa ń sọ̀rọ̀ pẹ́ létí mi pé visit, visit. Mo ò mọ̀ nǹkan pa visit bẹ́ẹ̀. So kò pẹ́ ṣá, ó dà pé ó ní buyer kan tó máa ń múṣẹ́ lọ fún tẹ́lẹ̀, torí mo tẹ̀lé wọn lọ ṣiṣẹ́ rí. So buyer yẹn ló ń connect pé àwọn nídìí onímọ́tò tó lè máa gbá wọn lọ máa ṣiṣẹ́ àwọn kan bẹ́ẹ̀, pé iṣẹ́ táwọn fẹ́ ṣe kò ṣiṣẹ́ tí èèyàn lè fẹsẹ̀ rìn, pé onímọ́tò. So bí ọ̀sẹ̀ kan ṣá, ló bá pè mí pé àwọn ti rí onímọ́tò. Mo béèrè lọ́wọ́ wọn pé onímọ́tò kí la fẹ́ fi ṣe, wọ́n ní kí ṣá máa worry pé ó máa yé mi. So lẹ́yìn ọ̀sẹ̀ yẹn, ó wá di alẹ́ nìkan bí 10 ló bá jí mi kó yá, mo wá níbo là ń lọ, wọ́n ní kí ṣá yà ṣá. Ìgbà tí tá máa jáde city, mo bá àwọn Ọláìtàn nínú mọ́tò. Àwọn tí mo ṣáà bá nínú mọ́tò ṣá bí mẹ́ta lọ́jọ́ yẹn, mọ́ àwa jẹ́ máa.
Ṣé o ti mọ Ọláìtàn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí?
Mo ò mọ Ọláìtàn rárá, mo ò tẹ̀ mọ́ everybody wọn, àwọn nìkan náà mo mọ̀. So a ṣáà wọnú mọ́tò lọ́jọ́ yẹn, a lọ. Ìgbà tá máa lọ, a ṣáà dé ibi tá ti máa lọ ṣiṣẹ́ lóde Rẹ́mọ. So ìgbà tó Lẹ̀ láti wọ́n wá gbé wa ní Ògìjò.
Láti Èkó lẹ ti padà sóde? Ògìjò.
So a ṣáà padà, a dé òde. So ìgbà tá a dé òde, a ṣáà bọ́lẹ̀, a bọ́lẹ̀ nínú mọ́tò, everybody wọn wọlé. So àyà mi kọ́kọ́ já pé, ah, kí la fẹ́ lọ ṣe? Nǹkan máa ń pè nǹkan ní Bàdó. Ìyẹn kọ́kọ́ ṣaka mọ́ mi pé, ah, ṣóògùn fẹ́ pa mí kíní kan, ṣé mo mọ̀ ṣẹ́ tá a ṣe ń bá kíní kan. A ṣáà wọlé. So
So iṣẹ́ wo ló wá sọ fún yín pé wá ṣe ń bẹ̀?
Pé àwa jalè. So a ṣáà wọlé. Ìgbà tó
Kí ló bá lọ́wọ́ wọn, kí ni wọ́n mú dání?
Àwọn má dáadáa ní, àwọn Bàdó yẹn wọ́n má dáadáa ní.
Kí ni wọ́n mú fún wọn tí wọ́n mú dání?
Èmi ò mú anything dání. So èmi ṣáà dúró sí ẹnu gate. So gbogbo nǹkan tó kó, laptop, èmi ní phone, wọ́n kó wá fún mi, mo lọ drop ẹ̀ sínú mọ́tò. A tún débì kan, wọ́n tún kó phone náà, wọ́n tún kó laptop, mo ṣáà lọ drop ẹ̀ sínú phone.
So tó bí mélòó tẹ́ ẹ dé ní alẹ́ ọjọ́ yẹn?
Ó dà ibi ilé mẹ́ta, a ṣáà ná ilé mẹ́ta.
Ilé mẹ́ta ni?
Ilé mẹ́ta la ná lọ́jọ́ yẹn bẹ́ẹ̀.
Ẹ kó fóònù, ẹ kó laptop wọn.
Bẹ́ẹ̀.
So Wọn ò mú wa.
Wọn ò dẹ̀ mú yín ní àwọn ilé mẹ́tẹ̀ẹ̀ta?
So ó successful, a ṣáà lọ. Bí ọjọ́ kejì tá máa padà, ọjọ́ kejì tá máa padà lọ. So a ṣáà tún lọ. But iná ilé tá wá náà last ṣáà ni wọ́n wá fi bust tán.
Ẹ tún lọ sáwọn ilé míì níjọ́ kejì?
Bẹ́ẹ̀ ni, bí ọ̀sẹ̀ kejì sí ọ̀sẹ̀ yẹn. So ibi The same The same odi yẹn náà la lọ.
Àdúgbò bo ni? náà lẹ lọ ní àbí?
So a ṣáà Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Láti Ògìjò lẹ ti ń gbéra lọ sóde lóru yẹn?
So a ṣáà Àpàdé ọlọ́pàá, àpàdé ẹnì kankan.
Ẹ̀ẹ́dẹ̀ pàdé àwọn ọlọ́pàá lọ́nà ní checking point?
So a ṣáà lọ ṣá bí ilé kejì tá máa nà ṣá ní torí àwọn ọlọ́pàá wá lọ́jọ́ yẹn, àti ṣiṣẹ́ tán táwọn ọlọ́pàá wá. So àwọn bàdùn yẹn wọ́n yìnbọn tó yẹ pé àwọn ọlọ́pàá yẹn jápa, tó yẹ pé a ṣáà rí ibi escape lọ́jọ́ yẹn. So bí abẹ́ ọjọ́ kẹrin, wọn yìnbọn fún wọn, wọ́n yìnbọn sókè táwọn ọlọ́pàá yẹn fi escape tó fi lọ. So a ṣáà fi escape lọ́jọ́ yẹn. So bí abẹ́ ọjọ́ kẹrin ṣá ni àwọn láìtàn pè wá pé ká wá bá wọn ní Mushin pé kínní. So a mọ̀ pé wọ́n ti mú wọn. So nǹkan tó gbé adé báyìí gbọ̀ngàn dáadáa.
Habib kí ni?
Habib Salaudeen.
Habib Salaudeen, ọmọ borí ẹ?
Ọmọ Ìkòròdú ni.
Èkó, apá wọlé Èkó?
Ìkòròdú l'Agric, ọmọ 23 years.
23 years.
Bẹ́ẹ̀ni, àmọ́ tẹ̀lé wọn lọ jalè ní òde.
Òde?
Bẹ́ẹ̀ni.
Òde Lẹ́mí àbí Rẹ́mọ?
Rẹ́mọ, Rẹ́mọ.
Rẹ́mọ.
Bẹ́ẹ̀ni.
Oye tó bí ẹ̀kẹ́lẹ̀ tó ti ń tẹ̀lé wọn lọ jalè báyìí?
Operation tí màá tẹ̀lé wọn ṣe méjì péré tí mo tẹ̀lé wọn wá náà lélẹ̀. Ara láìtàn ni mo mọ̀, mo máa ń bá wọn ta ọjà nínú ghetto tẹ́lẹ̀ ni. Mo máa ń tajà fún àwọn ọmọ yahoo boy nínú ghetto.
Orú ọjà wo gangan?
Loud pẹ̀lú codeine. Mo máa ń bá wọn ta nínú ghetto. So ibẹ̀ ni èmi àti Láìtàn ti mọ́ra. Ó máa ń ra ọjà lọ́wọ́ mi. Ó wá sọ fún mi pé Àránsí introduce òun sọ̀wọ́n guy kan ní Ìjẹ̀bú pé kóun Àránsí, Àránsí.
Àrán kí ló pè é? Àránsí.
Báyà tí ó introduce wá sọ̀wọ́n Ezekiel wípé ká òun fẹ́ fi mọ́tò gbé wọn, wọ́n pọ̀ fẹ́ lọ ṣiṣẹ́ kan ní ọ̀dọ̀ ọmọ yahoo ní Ìjẹ̀bú nílùú òun. Mo fi tẹ̀lé wá gbé ọ̀hún ilé àbíjọ lọ ṣiṣẹ́ papọ̀.
Yàtọ̀ sí ìṣàrà yẹn?
Rárá sà, mo kàn tẹ̀lé ni, ó ní tẹ̀lé òun. Bẹ́ẹ̀ ni, àti ìjọ lọ digun jalè rí.
Ẹ̀rù lè tẹ̀lé wọn lẹ́ẹ̀mejì?
Ẹ̀ẹ̀mejì ẹ, operation wọn náà ni mo Títí àwọn Ezekiel tá a ṣiṣẹ́ lórí.
Operation ẹ̀wà àtẹ̀wò? Ti Ṣàrà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé méjì tó lọ sí ìṣàrà yẹn náà ló wọ́n tẹ̀lé wọn lọ ni?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí kí ni wọn àwọn nǹkan tí wọ́n fún ẹ nígbà tí ẹ ṣe tán?
Ìgbà tálá àkọ́kọ́, fóònù tó fún mi, Àránsí tó introduce wa sọ́wọ́n eléyìí, ó fọwọ́ agbára gba méjì lọ́wọ́ mi.
Àwọn ilé wo?
Àwọn Ezekiel. Ó fọwọ́ agbára gba méjì lọ́wọ́ mi, kò fún mi.
Mélòó ni gbogbo fóònù tó kọ́ fún ẹ nígbà
Mẹ́ta lọ fún mi ní ìgbà tó mú wá. Ó fọwọ́ agbára gba méjì lọ́wọ́ mi. Ó nítorí ìyá tẹ̀lé àwọn eléyìí wípé àwọn eléyìí pé àwọn pé a ti yan wọn jẹ, àgbà kan jọ wọn lọ. Ló fọwọ́ agbára gbà kan lọ́wọ́ èmi àti Láìtàn. Kò dẹ̀ fún wa lówó di èní yìí.
Ìkejì ńkọ́?
Ẹyọ kan tó kù lọ́wọ́ mi ni mo tà.
Operation kejì tó tẹ̀lé wọn lọ ṣe?
Operation kejì òun ni àṣírí tú tó fi mú wa.
Ní ìṣàrà yẹn náà?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó fún mi wọ́n ti gbà lọ́wọ́ mi padà.
Kí ló fún ẹ?
Fóònù àti laptop àti táàbù ńlá kan báyìí. Mo ò tí tẹ̀lé wọn lọ ṣiṣẹ́ rí. Mo ń tajà tẹ́lẹ̀ nínú ghetto yìí kó tó ní pọ́ gbọ́gá mi nínú ghetto.
Inú ẹgbẹ́ òkùnkùn wo ló wà?
Sà, mo ò ṣe fashion ní gbogbo nǹkan tí mo kó sára yìí. Aláǹpẹ̀ ibi tá a wà máa ń ya tattoo lọ́fẹ̀ẹ́ fún yàn bẹ́ẹ̀ nínú Ìdí-Òro lákàlà.